Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the 27th of August 2022, Ibadan, Oyo State mega rally is on. Ẹ wòó pé àwọn tí ẹ rí níbí báyìí, these are just 1% of àwọn èèyàn tí wọ́n ti dúró dè wá. A kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé the rally is holding this morning and there is nothing that can stop it. Mọ́tò wa gbogbo ẹ̀ ó ti wà ńlẹ̀. Àwọn èèyàn tí wọ́n máa pàdé wa, the venue is Lekan Salami Stadium, Ìbàdàn. Ẹ àti Lekan Salami báyìí, àmọ́ a máa gbé mọ́tò, a máa lọ gbé pàdé àwọn èèyàn wa nísìn. The venue is Lekan Salami Stadium, Ọ̀yọ́ State, Ìbàdàn. Ibẹ̀ ni a ti máa yí ìgboro ká. Àwọn tí wọ́n bá sọ pé òjò rọ̀, òjò ń rọ̀, òjò eléyìí kò ní kankan ṣe pẹ̀lú n tí a gbé dání, bí Mr. Koiki ṣe máa ń sọ. Ṣé ti rí i? This is our new flag. This is our flag, the flag sent by Mr. Olayomi Koiki to Nigeria yesterday. Ẹ jọ̀ọ́, bá a tún kìíní yẹn please, sir. Ẹ jẹ́ kí n mọ̀ tí ẹ bá ń gbọ́ mi kedere. Today is the 27th of August 2022. We are live here. A kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé the rally is holding. Mọ́tò ti wà ńlẹ̀, èrò ti pọ̀ bí omi, èrò ti pọ̀ bí omi, èrò ti pọ̀ bí omi tí wọ́n ń dúró dè wá. Ẹ ilé làwa kọ́ wà. We just want to go and join them. We just want to go and join them now. Ẹ káàárọ̀. A kàn fẹ́ fún yín ní update ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá wà nílé, ẹ má jókòó sílé kẹ́ni ẹ̀ ń wo broadcast wa. No, we are all together in this struggle, in this agitation. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a jáde, kí a wá join àwọn èèyàn wa. See, I will be following the broadcast. Ibikíbi tí ẹ bá wà tí ẹ mọ bí tá a wà, ẹ kàn comment pé "Where are you guys?" Màá sọ̀rọ̀ pé ibi báyìí báyìí la wà o, ibi báyìí báyìí ni à ń lọ. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé we always follow the broadcast. Mo fẹ́ kí kan nú àwọn èèyàn wa kí wọ́n bá wa sọ̀rọ̀ báyìí.
Hello, ẹ káàárọ̀ gbogbo lé. Àwọn ọmọ ìjàgbara ọ̀tákú àwáyé. Èyí ni láti sọ fún wa pé rally wa máa ó di ní èní ní ìlú Ìbàdàn. A rọ gbogbo wa, ẹ jẹ́ ká darapọ̀. Òjò lè dí wa lọ́wọ́ o, torí pé àwa dúró tọkàntọkàn, àti dúró tán, àti dúró láti gba òmìnira ilẹ̀ bàbá wa fún àwọn ìran wa tó ń bọ̀ lẹ́yìn. Nǹkan tí a ṣe wá ní èní nìyẹn. A rẹ̀ rọgbọ àwa tó wà nílẹ̀, àwọn tó ń bọ̀ lọ́nà, ẹ jọ̀ọ́ ẹ tètè máa bọ̀, torí rally wa ò ní dúró. A máa bọ́ sínú ẹ̀ bó bá jòjò, gbogbo ẹ̀ la máa dúró nínú ẹ̀. Bó ṣe ní òjò, a máa ṣe. Ó ti di ṣíṣe, ó ti ṣe é ṣe. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ọ̀tá kú àwáyé. Ẹ ṣé púpọ̀.
Ẹ̀yin ìwà gbogbo, Odùduwà yóò gbè wá o, Odùduwà ó gbè wá o. Ẹ jẹ́ á dìde torí àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn. Òjò yóò dá wa dúró. Ìrẹ́jẹ yìí ti pọ̀ jù. Ẹ jẹ́ á jà fúnra wa, ẹ jẹ́ á jà fáwọn ọmọ wa. Àwọn ará bí wọ́n ti sọ pé àwọn làwọn ní Nàìjíríà. Ẹ jẹ́ á dìde, ẹ̀yin èèyàn wa, ẹ dìde. Ẹ̀yin bàbá wa, ẹ support wa. Ẹ rántí ọ̀la yín o, yóò dára o.
Odùduwà ó gbé gbogbo wa o. Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ jẹ́ ká dìde. Time tá a máa jà fẹ́tọ̀ wa ní, ẹ má jẹ́ kó jẹ́ òdi wa lọ́wọ́. Àwọn èèyàn ti wà níbẹ̀ tó pọ̀. Ẹ jẹ́ ká gbogbo wa wá sí ibẹ̀, ká jọ jáde, kí gbogbo àgbáyé mọ̀, kí gbogbo àgbáyé mì tìtìtìtì, ó mọ̀ pé yes, a ti ṣetán láti gba ilẹ̀ bàbá wa. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Kò sójò tó ń rọ̀ bí báyìí. Bójò bá rọ̀ gẹ́gẹ́, ká torí bọ̀. Àsìkò tá a ní láti jà fún ilẹ̀ bàbá wa, tí gbogbo ẹ̀yin ó mọ̀. Ẹ má jẹ́ ká jókòó sílé. Odùduwà gbè wá, kò ní gbọ́dalẹ̀.
Ẹ ṣé gan ni lẹ́ẹ̀kan sí. Koiki Media, bring the world closer to your doorsteps. Today on the 27th of August 2022. Ẹ bí wọ́n ṣe ń ṣe ní Ìbàdàn náà ni wọ́n ṣe ń ṣe ní Ogun State, ní Ìlàró. Ẹ gbogbo ẹ̀ náà ni ẹ máa máa wò pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ this Yorùbá Nation agitation we have heard, ẹ kì í ṣe nǹkan tí ó máa dúró. Gbogbo ìgbà ni Mr. Koiki máa ń sọ pé níta gbé dání ẹ ó lágbára gan. Yes, we move. Thank you, Honourable Ismail from Italy, from ẹ̀gbọ́n mi.
Yeah, from Malaysia. Sorry, from Malaysia. Ẹ̀gbọ́n mi Honourable Ismail, ẹ ṣé gan ni. We move ni, that's the general language. Yorùbá nation is not going down. No government can stop it. Ẹ à ń fi àsìkò yìí kí àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, ẹ adúpẹ́ lọ́wọ́ yín gan, bó tilẹ̀ jẹ́ pé púpọ̀ nu yín, bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi Malaysia, yes, bó tilẹ̀ jẹ́ pé púpọ̀ nu yín ẹ sọ̀rọ̀ sókè, bọ̀ afẹ́kẹ́ sọ̀rọ̀ sókè ní àsìkò yìí. We know that, oh, ẹ bá mi súnmọ́ wájú, ẹ jọ̀ọ́, ẹ bá mi súnmọ́ wájú. This is lovely. This is lovely. Ẹ súnmọ́ wájú. This is lovely. Ẹ máa bọ̀, ẹ súnmọ́ wájú. This is lovely. I love this. Ah, Honourable Ismail, ṣé ẹ ń rí tí mò ń rí bí báyìí? Ẹ ń rí tí mò ń rí bí báyìí? This is lovely. Ẹ wò látòkè délẹ̀, láti òkè délẹ̀, this is beautiful. Mo nífẹ̀ẹ́ ilé gan. Ẹ wọ́n tún lo fìlà ẹ abetí ajá, òun ni wọ́n tún lò, ẹ fìlà ọmọlúàbí, fìlà ọmọ Yorùbá. Ẹ ìmúra tiwọn láàárọ̀ ẹ gẹ́gẹ́ bí ọmọ Odùduwà àtòtọ́ ni wọ́n ṣe múra. This is lovely. This is beautiful. Wow. Ẹ̀gbọ́n mi, ṣe ń rí Yèyé Oge Khadija Salam? Ṣe ń rí tí mò ń rí bí báyìí? Are you seeing what I'm seeing? This is beautiful. This is lovely. This is lovely. This is lovely. Oh my God. Ẹ jẹ́ kí n yọ mic ẹ lè gbórin yẹn dáadáa. Ẹ jẹ́ bá fún volume. Àwọn ọmọ Yorùbá. Ẹ̀gbọ́n, this is lovely. I'm loving this. This is beautiful. Oh my God. Orí tẹ́lọ̀ yìí ó pé gan o. Orí tẹ́lọ̀ yẹn pé o. Wow. Ẹ jẹ́ ká ka ẹni tí ó wà nínú àwòrán yẹn. Àwọn ọmọ Yorùbá ajìjàgbara. Wow. Abiodun Ajoke, thank you very much. Prince Kahamu Kamohu Ade Ayodeji, thank you very much. Gabriel, Bayo Gabriel, thank you. This is lovely. We are still coming back live. A kò fẹ́ kẹ́ rí update tí ó ń ṣẹlẹ̀ ń bí ni. Àwọn èèyàn wa ti pọ̀ o. Àwọn èèyàn wa ti pọ̀. They are on ground. So ibikíbi tẹ́ bá wà, we want you to come out. Ẹ jáde lógúnlógún, ẹ jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n. Come out. Ẹ jẹ́ ká wá yẹ́ àwọn èèyàn wa sí. Ẹ jẹ́ ká wá yẹ́ bàbá wa, Professor Banji Akintoye. Ẹ jẹ́ ká wá yẹ́ wọn sí. Ẹ jẹ́ ká wá yẹ́ bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbòho, ẹkùn ọkọ Fúlàní, Ṣọpọnà Oòduà, owó bàbá Dami. Ẹ jẹ́ ká wá yẹ́ wọn sí. Ẹ jẹ́ wá yẹ́ màmá wa Onítìrí Abíọ́lá. Ẹ jẹ́ ká wá yẹ́ wọn sí. Ẹ jẹ́ wá yẹ́ bàbá wa Ọláyọmí Kóìkì, the great white lion. Ẹ jẹ́ ká wá yẹ́ wọn sí níbikíbi tí bàbá wa ẹ pàwọn èèyàn wa ti. This is just 1% of the people that are waiting. 1% àwọn èèyàn wa tí wọ́n kàn ń dúró lélẹ̀. Àwọn èèyàn ti wà níbi tá à ń lọ gangan tá a máa lọ bá wọn. So we are going to be starting the live broadcast now, anytime from now. Ẹ ṣé gan ni. Once again, Koiki Media, bringing the work closer to your doorsteps. Mr. Azeez, the venue is Lekan Salami Stadium, àbí? Lekan Salami Stadium ní venue. Àwọn èèyàn ti wà ń bẹ̀, ẹ máa rí àwọn èèyàn wà ń bẹ̀. The venue is Lekan Salami Stadium. I mean Liberty Stadium. Yeah, thank you. Pé stadium méjì ló wà ní Ìbàdàn. The venue is Liberty Stadium. Liberty Stadium, Mr. Azeez, Liberty Stadium. Mo ti sọ tẹ́lẹ̀ náà lẹ́ẹ̀kan. It is Liberty Stadium. Join us.